Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdò ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Dídùn dídùn ní tàgbáyún, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn òǹsẹ̀lá balẹ̀ oyin. Ọgbọ́n lóyin fi ṣafárá, Èdùmàrè sí ló fàdùn sádò oyin. Oyin mọ́ máa dùn, àdó oyin mọ́mọ́. Ẹ kú ojúmọ́ lọ́ọ̀dẹ̀ yìí, ẹ sì kú kàlẹ́ níbi tẹ́ ẹ ti ń wò wá rokoṣo níkànnì BGI TV. Ojúmọ́ aláyọ̀ sì lètò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí. Lónìí ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ kú kalẹ̀ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ kú déédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí apá ọ̀dọ̀ tí wá ń bí báyìí lórí ìkànnì BGI TV, lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Orúkọ tèmi ni Razak Ìfẹ́olúwa. A ti wá bọ́ sí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀, níbi tá ó ti máa mú àwọn ìròyìn èyí tó ń lọ káàkiri wá fún yín. Ẹ kú déédé àsìkò yìí.
Àwọn ìròyìn wà wájú wa, ká bẹ̀rẹ̀ sí í kà á lẹ́yọkọ̀ kéèjèèjì bó ṣe tò lọ́wọ́ọ̀wọ́ àfi bí ọmọ iléèwé. Àkọ́kọ́ ròyìn lọ́dọ̀ tèmi, Olúwatóbilọ́ba ọmọ bàbá Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rẹ̀. Ó ní pé ọwọ́ tẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 30, ìyẹn 30, eléyìí tí wọ́n gbé pósítà Tinubu ní Saudi Arabia tí wọ́n sì ń ṣe ìpolongo òbó fún un. Wọ́n ní ọwọ́ tẹ̀ wọ́n ṣe kó, kí ni wọ́n fẹ́ fojú wọn winá? Ẹ gbọ́ lónìí.
Ìwé ìròyìn èyí tó wà ní ọwọ́ tèmi níbí báyìí lórí ẹ̀rọ ayélujára ló ń sọ wípé Wọlé Adétìran tó kọ orin àdákọ NYSC ti jáde láyé.
Ìròyìn tún sọ wípé àwọn tó ń díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023 fúnpò ààrẹ bíi Ọ̀ṣínbàjò, Tinubu, wọ́n ní tó fi máwọn èèkàn míì bíi Arẹ́gbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ṣèpàdé pọ̀ lẹ́kọ̀ọ́ lórí kíni gan, ẹ gbọ́ lónìí.
Lójú ìwé ìròyìn Punch lọ́dọ̀ tèmi níbí, Amaechi ti ṣèlérí o wípé òun máa gbógun ti ètò ààbò tó mẹ́hẹ̀ẹ́, tí ẹ̀kọ́ á sì jẹ́ ohun tó mú omi ní àyà òun gidigidi ní ọdún 2023.
Àjọ tí ń fúngun mọ́ ṣíṣòwò òlú kùmọ̀kùmọ̀ EFCC, wọ́n wí pé àwọn ó ṣiṣẹ́ pọ̀ láti yẹ àwọn olùdíje dupò wò lórí owó fọ́ọ̀mù tí wọ́n gbà nínú ẹgbẹ́ òṣèlú APC àti ti PDP, wípé owó ń pọ̀ jù. Làbárẹ̀ ìròyìn náà ẹ̀yìn ó fẹjú kẹ̀kẹ́ wájú wá mí, ẹ gbọ́ lónìí o.
Ìròyìn kan tí màá tún mú wá sí i láti ojú ìwé ìròyìn Punch ló ń sọ tí ọmọbìnrin kan tó jáde láyé ní àsìkò ìrọbí, tí ọkọ rẹ̀ sì sọ wípé àìbìkítà àwọn ilé ìwòsàn òun ló pa ìyàwó òun.
Àwọn ọkọ̀ ojú òfurufú tí ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní àwọn òṣìwọ́ ọṣẹ́ o, kí ló dé? Làbárè ń bọ̀.
Nínú ìròyìn, ẹ wo àwọn ìròyìn ọ̀hún ti létí ń bọ̀ lójúmọ́ tó mọ́ lónìí, tá a sì bẹ̀rẹ̀ sí kà á fún yín tán lóní kẹ̀kẹ́ lúkẹ́. Ẹ wo ayọ̀fẹ̀ lóní bẹ̀bẹ̀ yẹ́kẹ́ léyìí tá a bẹ̀rẹ̀ sí kà á tán fún yín. Ẹjá dókè lọ́hùn, tá a bá ti wá dé, á tẹ̀síwájú lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Èrò tó ń ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì BGI TV lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Àti mú àwọn kókó inú ìròyìn wá fún yín. Abala tí a wá kàn báyìí, òun ni abala yìí tí a ti máa yànnàná àwọn kókó inú ìròyìn náà, tí a ti máa sọ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́ fún yín. Ṣùgbọ́n kí a tó lọ, lórí YouTube, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ̀kẹ́ lójú amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí yàrá ìpolówó ọjà wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ọjà téèyàn bá gbé sílẹ̀ tí kò bá polówó, ìmọ̀ ń kùtà ni. Ọjà tèmi àti kò ní kùtà láṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ Èdùmàrè o. Ó yá, ká gbéra ńlẹ̀, ká bẹ̀rẹ̀ sí kàròyìn lóní kẹ̀kẹ́lúkẹ́ àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìròyìn àkọ́kọ́ wájú mi, ó wí pé ọwọ́ tẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí iye wọn jẹ́ 30, 30. Kí ni wọ́n ṣe ní Saudi Arabia? Ìròyìn kọ́, màá sì kà á. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ 30 kan, wọ́n ráwọ́ tó wọn ní Saudi Arabia fún bí wọ́n ṣe gbé àwọn àwòrán Tinubu dání, eléyìí tí wọ́n sì fi ń yí ibi Kàbá, wọ́n fi ń yí ká, léyìí tí ṣe mọ́sálásí eléyìí tí mẹ́ńbẹ̀ ní Saudi Arabia. Wọ́n wí pé ń ṣe làwọn yẹn sọ pé Tinubu, Tinubu, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàdúrà lọ́wọ́ kan náà tí wọ́n sì ń ṣèpolongo òbó fún un lọ́wọ́ kan. Kí ni àwọn aláṣẹ ẹbẹ̀ rí wọn sí? Wọ́n ráwọ́ tó wọn ṣíkún wípé ibi kì í ṣe bí àti ṣèpolongo òbò. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ gbọ́, ohun tó yẹni lọ́yẹni, kò yẹ yín láti máa ṣerú èyí níbí. Ń tẹ́ ẹ sì bá wá, ìyẹn ti ń fi hàn de wípé ẹ wá ṣèpolongo òun bí ni. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan tó bóníròyìn sọ̀rọ̀ tó tún ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ìyẹn lára ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣojú rẹ̀ kòrókòró, ìyẹn Murtala Adamu Jega. Ó wí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn eléyìí tí wọ́n wà níbẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèpolongo òbò, tí wọ́n sì ń gbé ọwọ́ sókè tó ń ti àwọn àwòrán Tinubu tó wà lọ́wọ́ wọn, eléyìí tí wọ́n fi sọ pé Tinubu, Tinubu ni ẹ tẹ̀lé. Wọ́n ní lọ́wọ́ kan níjọba ilẹ̀ náà wípé láyé kọjọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíì tó jọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tún wà mẹ́ẹ̀, Zainab Abdullahi, òun náà sọ̀rọ̀. Ó ní àfi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ráwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ̀, ó ní bẹ́ẹ̀ làwa náà rí wọn. Ó ní ó tiẹ̀ sójú àwọn kòrókòró pẹ̀lú bí wọ́n ṣe hùwà tí ọ̀dà. Ó ní lójú tòun, ó ní kò mọ orílẹ̀-èdè Nàìjíríà lé kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ́mọ ṣèpolongo òbò fún yàn bẹ́ẹ̀. À wọ́n ní kọjọ́ o, kò sì yẹ kó máa rí bẹ́ẹ̀. Ó ní ìyẹn sọ. Ẹlòmíín náà tún sọ̀rọ̀. Wọ́n ní ẹlòmíín tó sọ̀rọ̀ ńbẹ̀, òun sọ pé òun ò fẹ́ kán forúkọ sóde. Ó wí pé ohun tó ṣẹlẹ̀ yìí, ó kù díẹ̀ káàtó, kò sì bá ìlànà táwọn bá wá bẹ̀ wá, kò bá mu. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́. Ojú òpó ayélujára kan ní mo ti kà á gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e. Wọ́n kọ́ ni mo sì kà á jáde lójúmọ́ tó mọ́ lónìí.
Wọlé Adétìran tó kọ orin àdákọ NYSC Anthem ti jáde láyé ní ẹni ọmọ ọdún 74. Bàbá Adétìran tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó kàwé gba oyè dókítà nínú iṣẹ́ orin kíkọ ṣe àdákọ orin náà ní ọdún 1984.
Agbẹnusọ fún bàbá Adétìran Ọláòṣèbìkan ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn. Kí ó tó di olóògbé, ó dùbúlẹ̀ àìsàn ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru láti ọdún 2018. Òun ni ọ̀gá àgbà olórin pátápátá, music director, Ìjọ Mímọ́ ti Kristi láti ọ̀run wá tí gbogbo ayé mọ̀ sí Celestial Church of Christ káàkiri àgbáyé. Ní ọdún tó kọjá ní ọ̀gá àgbà àjọ NYSC ní Nàìjíríà, Ọ̀gágun Shuaibu Ibrahim, ṣàbẹ̀wò sí, tí ó sì bú sẹ́kún láti fi ìdùnnú rẹ̀ hàn sí àbẹ̀wò ńlá náà. Ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ tó kọ́ ní orin kíkọ ní gbajúgbajà olórin Kìrìsìtẹ́nì Ṣọlá Allyson. Àwọn olólùfẹ́ rẹ̀ pàápàá àti àwọn ọmọ ìjọ Celestial Church of Christ káàkiri àgbáyé ti bẹ̀rẹ̀ sí ní kí ṣe ìdárò bàbá wípé ó dàbọ̀, ó dìgbà, ká pàdé lẹ́sẹ̀ Jésù láyọ̀.
Tọ́ ọ̀gá bí kú ṣe yí pa bírí lápá abẹ́hùn ẹ̀yin jẹ́ mọ́ múròyìn míì lápá bí náà. Níbi ìròyìn ti sọ wípé alága tó fúngun máwọn tó bá ṣòwò òlú kúmọkùmọ, ìyẹn ti àjọ EFCC, Abdulrasheed Bawa, ó ti sọ wípé àwọn ṣetán o láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ń bójú tótó ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí INEC láti bẹ̀rẹ̀ sí máa wọ́ọ̀dì àwọn tí ń díje dupò tó sì ń sanwó fọ́ọ̀mù ẹlẹgbẹ́ mọ̀kán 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 owó eléyìí tó jẹ́ 100 mílíọ̀nù náírà fún ti ẹgbẹ́ òṣèlú APC àti 40 mílíọ̀nù náírà fún ti ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n wí pé owó ọ̀hún oníbà Báwá tó jẹ́ alága àjọ EFCC sọ̀rọ̀ nígbà tí ń bá iléeṣẹ́ amóhùnmáwòrán kan sọ̀rọ̀. Ibẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé àjọ INEC àti EFCC àwọn ṣe tán nítorí owó yẹn pọ̀ débi wípé kéèyàn kan tó lè kórú owó bẹ́ẹ̀ sílẹ̀, ó túmọ̀ sí wípé ẹni ọ̀hún ó yẹ ká wádìí ẹ̀ wò, nítorí pé àfàìmọ̀ kó má jowó olówó ló kó jọ tó tù jọ láti lè fi gbárù fọ́ọ̀mù bẹ́ẹ̀, àti pé gan irú owó bẹ́ẹ̀ ẹlòmíì ò lè kó jọ tí ó fi wọlé sùn lókè pẹ̀. Ó wá ṣàlàyé pé irú owó ọ̀hún kò yẹ kéèyàn á máa wò pé kírú ẹni tó bá níwà àjẹbánu bẹ́ẹ̀ ó tún wọ orí ipò ìṣèjọba nílẹ̀ yìí, nítorí pé ọ̀nà dà tí ò ní wá gbogbo ọ̀nà láti tún ta ilẹ̀ yìí tàbí kówó òlúmì bíi kàlùkàlù. Oníròyìn wa mí kanlẹ̀, ó wí pé mẹ́bí iṣẹ́ yín ni ẹ̀yin ẹ ṣe ẹjọ́ mọ́ ilẹ̀ Nàìjíríà orí yín pẹ́ ẹ ṣe ná kẹ̀ tó máa sọ ìròyìn ẹ. Ojú òpó ayélujára Grassroots mọ́tẹ́ka níbi tó ti fà á jáde tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ wò ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ lójúmọ́ ni.
Mínísítà fún ètò ìrìnnà Rotimi Amaechi ti ṣe ìlérí láti gbógun ti ìmẹ́hẹ ètò ààbò ní orílẹ̀-èdè wa tí òun bá ní àǹfààní láti jẹ́ ààrẹ ní ọdún 2023. Ó ní ètò ẹ̀kọ́ yóò tún jẹ́ ohun tó mú láyà òun gidi gan, tí òun á sì rí i pé ètò ẹ̀kọ́ ní ìlọsíwájú ní orílẹ̀-èdè yìí bí òun bá fi lè jẹ́ ààrẹ. Ó sọ èyí nígbà tí ó ṣe àbẹ̀wò sí Ọba of Benin, Akpolokpolo Ewuare II, ní ààfin rẹ̀ ní Benin ní ọjọ́ Ẹtì. Gómìnà tẹ́lẹ̀ ọ̀hún ti ìpínlẹ̀ Rivers sọ wípé òun yóò rí wípé ètò ààbò jẹ́ ohun tó mú mí láyà òun gidi gan àti ètò ẹ̀kọ́, nítorí pé nígbà tí òun jẹ́ gómìnà fún Rivers State ní ìgbà náà, òun rí wípé nǹkan méjì yìí jẹ́ nǹkan pàtàkì tí òun mú ṣe dáadáa, tí àwọn ènìyàn sì lè jẹ́rìí sí wípé òun ṣe é bó ti yẹ kí òun ṣe. Ó wá ní òun ṣe ìlérí yìí òun pé tí àwọn èèyàn bá fi lè dìbò fún òun, tí òun sì jẹ́ ààrẹ fún ọdún 2023 ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè wa, ó ní òun yóò ṣe gbogbo eléyìí, tí òun ó sì tún gbogbo òpópónà yìí tí ó bá bàjẹ́ ṣe, tí òun á dẹ̀ rí i pé ètò ààbò di nǹkan tó dáa ní orílẹ̀-èdè wa.
Tọ́ ìròyìn míì tún wà ń bí àrí fídíò náà eléyìí tó ń ṣàfihàn Ọ̀ṣínbàjò, Tinubu, Arẹ́gbẹ́ṣọlá àtàwọn èèkàn kùgbù nílẹ̀ Yorùbá. Hey, bó ló ṣe jẹ́? Ìròyìn ṣàlàyé làbárè wípé lórí ọ̀rọ̀ ètò òdìbò ọdún 2023 eléyìí tí wọ́n ti ń lépa pé kọ́mọ Yorùbá ó dépò ààrẹ, ẹ wá gbọ́, wọ́n wípé Ọ̀ṣínbàjò, Tinubu, Arẹ́gbẹ́ṣọlá, àwọn èèkàn lẹ́ẹ̀kan míì nínú ẹgbẹ́ òṣèlú APC ní o, wọ́n ṣèpàdé lẹ́kọ̀ọ́ láti lè sọ pé ẹjẹ́ àmúyàn kanlẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC Ẹnìkan tó já síwájú ń bẹ̀ tá a mọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, mínísítà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè yìí Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, bàbá Kàbírù nu, àti àwọn míín ni wọ́n ṣèpàdé pọ̀ ní Marina lẹ́kọ̀ọ́ nílé ìjọba ń bẹ̀ láti lè fi jùmọ̀ jókòó sọ̀rọ̀, lè mú ẹni tí yóò kúkú wá sojú wọn gan láàrin àwọn tí wọ́n dìde pé àwọn náà fẹ́ díje dupò. Ìpàdé ọ̀hún tí wọ́n ṣe, wọ́n ní kò sẹ́yìn bàbá olóyè Bísí Àkàndé tó ti jẹ́ gómìnà rí nípínlẹ̀ Ọ̀ṣun, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Wọn láwọn méjèèjì ni wọ́n jọ jókòó tí wọ́n ní ẹ̀jẹ̀ gbé ìpàdé kan kalẹ̀ eléyìí tí ó lè jẹ́ kí èèyàn kan kó lè jáde, kó mọ̀ bàdí pé wọ́n ò yílẹ̀ Yorùbá lágbódà náà. Ẹ wá gbọ́ròyìn síwájú. Wọ́n ṣàlàyé pé àrà àwọn tó tún wà ńbẹ̀ ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ìpínlẹ̀ Èkìtì, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn, pásítọ̀ Túndé Bákàrè, sẹ́nẹ́tọ̀ Boroffice àti àwọn èèyàn míì eléyìí tí wọ́n wà ńbẹ̀. Lára wọn ni wọ́n tún ní Babátúndé Fáṣọlá ó wà ńbẹ̀, ẹni tó jẹ́ abẹnugan ilé aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Fẹ́mi Gbàjàbíàmílà wọ́n wípé wà ńbẹ̀, àtàwọn èèkàn kùgbù míì. Ṣùgbọ́n nínú ìpàdé ọ̀hún tí wọ́n jókòó tí wọ́n jọ ṣe, wọ́n ní nígbẹ̀yìn gbẹ̀yìn la tún ráwọn kan tí wọ́n ń dúró ní méjì méjì, mẹ́ta mẹ́ta. Ṣùgbọ́n ìròyìn ẹ, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan wọ́n ń bẹnu àtẹ́lù, wọ́n wí pé kí ló dé ná, ọ̀rọ̀ pò sípò ààrẹ ṣáà ló múmú lọ́kàn tiyín, ohun tó yẹ kẹ́ ẹ rán wọn náà rán lásìkò yìí. Ìròyìn yẹn pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ tó wí pé àpò ara yín nìkan lẹ mọ̀. Ẹ wò ó lábala kejì, ẹ sì tó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lábala kejì ńgbà bá yànnà náà kínní kan tá a fẹ́ fọ ọ̀rọ̀ kan jáde nínú ìròyìn náà. Ìròyìn gbé e ní o, mo sì kà á jáde láàárọ̀ òní. The Daily Crucible òun ló gbé e jáde lójúmọ́ òní.
Ọmọkùnrin kan tó jẹ́ onímọ̀ ẹ̀rọ Chibuike Nwachukwu ti bẹ̀rẹ̀ ìdárò ìyàwó rẹ̀ Vivian ní tó kú ní àsìkò ìrọbí ní Medvale Global Health Center ní Àgọ́ Palace Way ti ìpínlẹ̀ Èkó. Ó sọ wípé àìbìkítà àtàwọn ilé ìwòsàn yìí òun ló jẹ́ kí ẹ̀mí ìyàwó òun bọ́, nítorí wọn ò tètè dá wọn lóhùn ní kíákíá. Nígbà tí wọ́n tún máa dá wọn lóhùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ bọ̀ bí ẹni wípé wọn ò mọ iṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe. Ọkùnrin yìí Chibuike tí wọ́n ń polongo wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbà òun, kí wọ́n má jẹ́ kí ikú ìyàwó òun kó lọ lásán, tó sì ń pè fún ìdájọ́ òdodo, kí káwọn tó ń mójútó ilé ìwòsàn náà kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀. Àwọn àgọ́ ọlọ́pàá tí wá sọ wípé àwọn tí ń ṣe òfin tó tó lórí ọ̀rọ̀ náà, àwọn ó sì mú ìròyìn wá lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn kan tún wà ń bí àwọn ọkọ̀ ojú òfurufú tí ń ṣiṣẹ́ lábẹ́lé, wọ́n ní àwọn ò ní ṣiṣẹ́ mọ́ bẹ̀rẹ̀ látọjọ́ Ajé. Wọ́n lówó afẹ́fẹ́ gáàsì eléyìí táwọn ń lò fún ọkọ̀ òfurufú àwọn, wọ́n ló ti wọ́n jù ₦700. Wọ́n lò náà ń ta lítà kan báyìí, wọ́n ló ti ń sú ní sú tẹ́. Àwọn sì ti kégbe kégbe síjọba tó, àmọ́ kò sí rírí tí wọ́n rí. Mínísítà tí ó sì wà fọ́rọ̀ ìrìnnà nílẹ̀ yìí, Aṣòfin Hadi Sirika, òun ni wọ́n náwọn ti kọ lẹ́tà sí tipẹ́tipẹ́ látọwọ́ ẹni tó jẹ́ ààrẹ àpapọ̀ ẹgbẹ́ tó wà fún ọ̀rọ̀ ti ọkọ̀ òfurufú lábẹ́lé, Alhaji Abdulmanaf Yunusa, ló ní àwọn ti gbé ìgbésẹ̀ ṣùgbọ́n kò sí táwọn rí. Ìròyìn ẹ̀ pọ̀, Daily Trust gbé mi ní kájú bá lọ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwògede ń gbé. Ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì, ẹ jẹ́ ká mọ̀ pé gbádùn kan ní BGI. Ó yà lára ọ̀tọ̀ gbà bí ò bá ti ṣèṣe BGI kò lè jẹ́ BGI. BGI ó yà lára ọ̀tọ̀. Ẹ lọ sí Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa náà, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan wà, ó máa ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín. Ẹ tẹ̀ yẹn náà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ó lẹ́ẹ̀fi kàn sí yàrá àpolongo ọjà wa lówó tí kò gajara lọ. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ọgbọ́n tìta òjókòó. Á wo abala kejì. Àwọn ìròyìn kan wà tá a gbọ́dọ̀ kà lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n gbá mú ní Saudi Arabia. Hey! Àlàyé ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Àwọn olóṣèlú Nàìjíríà tó ń jókòó jókòó ṣèpàdé, ẹ dúró, ṣé fún àǹfààní Yorùbá ni nítòótọ́? Abala kejì, ẹ gbọ́ wínrínwínrín ẹ̀, à ń bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA Work Permit Visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ẹ káàbọ̀ padà sí abala kejì, èyí tá a ti máa yànnàná àwọn ìròyìn èyí tí a ti mú wá fún yín tẹ́lẹ̀. A ti sọ àwọn kókó inú ìròyìn, a dẹ̀ ti ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ṣé wá rí abala tẹ̀ wá yìí, ẹ bá wa jókòó kẹ́yìn náà kẹ́ máa fi èrò yín ṣọwọ́. Akúkú rí bí ẹ ṣe ń fi èrò yín ṣọwọ́ sí wa, inú wa dẹ̀ ń dùn, a dẹ̀ ń kan sára sí yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. A ti dé abala kejì èyí tá a ti máa yànnàná, ẹ máa bá wa ká lọ.
Ọ̀gá Ìfẹ́olúwa, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kò sí bá a ṣe fẹ́ ṣe ẹ̀fọ́ ebòlò tí ò ní rùn pẹ́.
Bẹ́ẹ̀.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, wọ́n lọ kóra wọn tàbí ọmọ ọjọ́ 8.
Ìṣẹ̀lẹ̀ ló gbé wọn déta.
Èyí pọ̀ jù. Nígbà tẹ́ lẹ́ lọ sí Saudi Arabia fẹ́tò àdúrà, tẹ́ wá débẹ̀, tẹ́ lọ gbé àsíá àti àwòrán Tinubu sókè. Àní iṣẹ́ ní kinní kan wà, wọ́n bá ṣe ń ṣe níbì kan, bẹ́ẹ̀ lèèyàn ń tẹ̀lé. Téèyàn ò bá tẹ̀lé ìlànà, wọ́n ní ìlú tí ò sófin kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀. Saudi Arabia tẹ̀ wọ́n, wọ́n ní òfin àti ìlànà àtọ̀. Ọ̀dà sáà fẹ́ sọ pé wọ́n parọ́ mọ́ wọn ni pẹ̀lú tí àwọn oṣojú mi kò ló tún bó níròyìn sọ níbẹ̀. Wọ́n lọ́mọ Nàìjíríà 30 ni wọ́n rí bẹ̀. Wọ́n ní àwọn bẹ̀rẹ̀ sí gbé pósítà, tán bẹ̀rẹ̀ sí ṣe ẹja ẹ̀, tán bẹ̀rẹ̀ sí ṣe polongo ìbò fún Bọ́lá Ahmed Tinubu.
Tí ó bá tẹ̀ ṣe pé àìfinipéni, àìfèyànpèyàn tó mú ààrẹ oko sánbàǹtẹ̀wọ̀lù òun lọ̀rọ̀ wọn. Nígbà tí ẹni ẹ lọ síbì kan, tẹ́ni ẹ lọ ṣàdúrà, ẹ lọ bẹ̀ kẹ́ lọ ṣàdúrà fún ètò ààbò wa tó mẹ́ẹ̀, ẹ lọ bẹ̀ kẹ́ lọ ṣàdúrà fún àwọn ọmọléèwé wa tí ò lọ léèwé láti bí oṣù mélòó kan sẹ́yìn. Ẹ wá lọ síbẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbégbá. Ṣé ibẹ̀ la ti fẹ́ dìbò ni?
Ó pọ̀. Nítorí ẹ̀ ló ti jẹ́ wípé ṣe rí lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ ká máa pera wa sákìyèsí, ẹ jẹ́ ká máa bára wa sòtọ́. Ẹ mọ̀ pé níkànnì BGI, àwọn kan wà, wọ́n lè mọ́ nífẹ̀ẹ́ kàn nìyí, ṣùgbọ́n bọ́n bá gbé wò tán, yẹ̀ wò, wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé làwa gbé jáde níkànnì BGI. Ẹ gbé wo, ẹ yẹ̀ wò. Nígbà tó jẹ́ pé ẹ lọ síbẹ̀ yẹn láti sọ pé ẹ lọ ṣètò àdúrà, ẹ wá lọ ń ṣe ìpolongo òbò, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ dìbò fún iná lákọ̀ọ́kọ́? Ìjà tẹ̀ ọ̀kọ́ máa wò bẹ̀ yẹn, ìyẹn bẹ́ẹ̀. Ìkejì bí rẹ̀, ẹ mọ̀ mọ̀ jẹ́ ká ṣe tí yóò mọ̀ dójú tì wá lórílẹ̀‐èdè àgbáyé.
Ẹnu tiẹ̀ ti ń kun orílẹ̀-èdè wa yìí jù.
Ẹ mọ̀ orílẹ̀-èdè mélòó ló ń ṣerú ẹ̀? Ṣé láwọn orílẹ̀-èdè míì náà wọ́n ṣe polongo òbò ńbẹ̀?
Àbí wọn tiẹ̀ dìbò ń bẹ̀, àbí wọn yan ààrẹ sípò ní ọ̀dọ̀ tiwọn?
Kíní kan tiẹ̀ wà tó jẹ́ pé ó máa ń kọ àwọn èèyàn lómi inú, pàápàá àwọn ẹlòmíì. Wọ́n ní àwọn ẹlòmíì, wọ́n ní wọ́n ti gbowó ni. Wọ́n ní bẹ́ẹ̀ lòmíì bá ti gba séńjì díẹ̀, wọ́n ní tí ń ṣe tán.
Ẹlòmíì gan tiẹ̀ gbowó tó yẹ pé kárí mi ojú ayé òun lọ ẹlòmíì gan lọ.
Pé yẹn sì sponsor yín lọ ní.
Torí wọ́n ti mọ̀ pé Tinubu wà ń bẹ̀ lásìkò gbà yẹn, wọ́n wò pé ẹ jẹ́ ká ṣe káwa náà fi polówó ara wa fún, torí tó bá dípò ààrẹ, á lè ṣe dáadáa fáwa náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tó ń ṣe nìyẹn.
Ṣùgbọ́n má ṣe àgbọ̀ àní kéèyàn má ṣe polongo òbò, ṣùgbọ́n àwọn ìlànà àtọ̀ ní kéèyàn tẹ̀lé. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ìyẹn ò tiẹ̀ kàn mí púpọ̀. Ibi àwa ń lọ gangan ni wípé wọ́n ṣèpàdé kan, àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá. Ìpàdé wo náà ṣe? Nínú ìpàdé tí wọ́n ṣe, àwọn èèyàn bíi Tinubu, Ọ̀ṣínbàjò, Arẹ́gbẹ́ṣọlá, Ọ̀ṣọ́bà, Bàbá Bísí Àkàndé, pọ̀ pọ̀ pọ̀, Fẹ́mi Gbàjàbíàmílà, gbogbo wọn ṣàkóra wọn jọ nínú ìpàdé tó wáyé lánàá. Inú ìpàdé ọ̀hún, a rí bí wọ́n ṣe jókòó, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tí wọ́n ń délé ọkọ̀ kan ìjèjì. Kódà wọ́n ní ìpàdé yẹn o, wọ́n fi lè mọ ẹni tí wọ́n lò lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC o, tí ó máa ṣojú wọn ní pé fún ilẹ̀ Yorùbá o, wípé wọ́n lè mẹ́nìkan ṣoṣo tí wọ́n yàn tí ó lè díje dupò. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ ká mọ̀, ẹ̀ẹ́mélòó rú ẹ̀ Ni wọ́n ti dìde lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tí ń pààyàn ńlẹ̀ Yorùbá. Àwọn kan ní aládàáni-kànjọpọ̀n ni wọ́n ṣẹ̀.
Tó bá tiẹ̀ jẹ́ wípé bọ́n ṣe ń ṣe ìpàdé yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbárùkù ti ọ̀rọ̀ ilẹ̀ òmìnira wa tá à ń jìjàdù, Yorùbá Nation, ṣèbí kò bá ti ṣeé ṣe báyìí, torí àwọn èèkàn ni wọ́n ní ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ ṣe jókòó tó gbárùkù ti àwọn tó ń ṣe tó fẹ́ ṣe, Yorùbá Nation wa kò bá ti jẹ́ ohun tó ó tẹ̀ ti máa wá sí ìmúṣẹ ni, nítorí nǹkan á tẹ̀ ti lọ dáadáa, wọ́n á ti gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣùgbọ́n irọ́ ni, ṣe ni ìpàdé báwọn ṣe máa di ààrẹ, àpòtara wọn lọ́dún wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bẹ́yà ìyá ń jẹ àwọn ọmọ mẹ̀kúnnù mi tí wọ́n ṣáà ní pé ẹ ṣáà kémi ṣáà ti dépò bámbá mo yó, èmi ò mọ̀ bébí ń pọmọ ẹnìkan kan. Òun lọ̀rọ̀ tí èmi rí nǹkan tó torí wọ́n sọ pé ẹ wọ́n wẹ́yàn tó máa fà sílẹ̀. Ta ló wá ṣe tán àti fi ipò lẹ̀ tó mọ iye tóun máa rí nígbà tóun wá débẹ̀?
Bàbá olóyè Bísí Àkàndé, nínú ìròyìn yẹn, wọ́n tiẹ̀ wá nínú ìpàdé, àwọn ló wà lára àwọn tó gbé ìgbìmọ̀ ìpàdé yẹn kalẹ̀.
Àwọn tẹ̀ lọ sípàdé.
Àwọn sì ló sípàdé. Bàbá Bísí Àkàndé wá sọ pé ìṣọ̀kan wà lẹ́ Yorùbá o, ẹyọ kan ṣoṣo lẹ́ Yorùbá. Ẹ wá ẹ gbọ́, àní ìṣẹ́yọ kan, ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Kì í kàn ṣe ọ̀rọ̀ òṣèlú làkọ́kọ́ lásìkò yìí. Wọ́n pààyàn lọ́tún, pààyàn ló sì ṣe, wọ́n yan ilẹ̀ Yorùbá jẹ lójú ayé yín.
Irú ìpàdé tó ṣe yẹn, ìpàdé nǹkan tó yẹ kó ṣe ni pé ó dáa o, kò sí election kankan ní ọdún 2023, kò sí election, kò sẹ́ni tó máa ṣe election.
Òfin orílẹ̀-èdè yìí, Òfin orílẹ̀-èdè yìí kò gbè wá, ó ń ta kò wá ní nílẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀.
Nǹkan tó yẹ kó ṣe nìyẹn.
Ṣùgbọ́n irọ́ o, ẹ wá sọra yín. Ẹ já wo fídíò yẹn, ẹ já wo fídíò yẹn, ẹ já wo fídíò bí wọ́n ṣe wọlé síbi ìpàdé náà àti bí nǹkan ṣe lọ, kájábọ̀ ẹ̀ fún yín, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ sì gbọ́ lójúmọ́ òní. A ní nǹkan kan tá a tún fẹ́ fàyọ lórí ẹ̀ tá a bá padà dé.
Bí ẹsẹ̀ àwọn ọlọ́pàá tó dìhámọ́ra àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe pé ṣíbáṣíbá sí géètì àti ẹnu ọ̀nà àbáwọlé ilé ìjọba Èkó tó wà lágbègbè Marina lérékùṣù Èkó lọ́hùn-ún lọ́jọ́ Etí Friday, ọjọ́ 6 oṣù karùn-ún tá a wà yìí ti fi hàn pé ètò pàtàkì kan fẹ́ wáyé níbẹ̀ ni. Ìpàdé àkànṣe kan lẹ́tọ̀ ọ̀hún, ìpàdé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílẹ̀ Yorùbá ni. Olóyè Bísí Àkàndé, tí í ṣe alága àpapọ̀ fún ẹgbẹ́ APC nígbà kan, àti Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, ló ṣètò ìpàdé náà láti fikùnlukùn pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ àti èèkàn èèkàn lẹ́gbẹ́ òṣèlú APC ní gúúsù ìwọ̀ oòrùn. Láti aago 5 làwọn àlejò pàtàkì pàtàkì tí wọ́n ń retí ti ń dé lọ́kọ̀ọ̀kan nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnnì dúdú tí wọ́n gbé wá. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò ń gbá tẹ̀lé wọn yáyáyá lọ́tùn-ún lósì. Yàtọ̀ sí Bísí Àkàndé àti Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn tó pèsè sípàdé pàtàkì ọ̀hún ni adarí àpapọ̀ lẹ́gbẹ́ APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, igbákejì ààrẹ ilé wa, Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀ṣínbàjò, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí, gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu, ti Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá, ti ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ Rauf Arẹ́gbẹ́ṣọlá, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí àti akọ̀wé ẹgbẹ́ APC báyìí, Sẹ́nẹ́tọ̀ Iyiola Omiṣore, gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan Níyì Adébáyọ̀, gómìnà Èkó nígbà kan Babájídé Rájí Fáṣọlá àti igbákejì gómìnà Ọ̀yọ́ lásìkò ìṣèjọba Abíọ́lá Ajímọ̀bí, Ọ̀gbẹ́ni Moses Aláké.
Tọ́ wọ́n ń kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, bá ṣe wọlé, wọ́n ṣe ṣe gbá, bá ṣe ṣàwo pé ẹyin àti Ọ̀ṣínbàjò àti Arẹ́gbẹ́ṣọlá wọ́n jọ wọnú ọkọ̀ kan náà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo orúgúdù tí ń ṣẹlẹ̀ láàrin wọn náà fẹ́ yanjú. Ṣùgbọ́n ẹ gbọ́, tílẹ̀ Yorùbá yóò ká yín lára gangan gan.
Gbogbo àwọn tó lè wà bẹ́ẹ̀ pátápátá, ọmọ ilẹ̀ Yorùbá yìí wà yìí tí ò sí ará àtànù wọn, tó wá yẹ kó jókòó kó sọ nǹkan tó ń lọ tó fẹ́ gangan, tó yẹ kó ṣe ìpàdé gidi, ìpàdé lórí ọ̀rọ̀ bá ṣe máa lọlé. Wọ́n ṣe ìpàdé nǹkan tí ó
Wọ́n wá ń ṣe bámúbámú ni mo yó, èmi ọmọ bí yébi ń pọ mẹlòmíì. Ẹ wá ń bí ní tá a fẹ́ kọ́nù yẹn o, ní tá a fẹ́ gangan gan ni bí ilẹ̀ Yorùbá yóò ṣe nítumọ̀, bí yóò ṣe dúró re.
Bísí Àkàndé tẹ̀ wá sọ pé ẹni tí ó bá táwọn bá ti ṣe election abẹ́lé lọ́dọ̀ táwọn, ẹni táwọn bá ti fà sílẹ̀, àwọn tó kù máa lọ tò lẹ́yìn ẹni sójóyè ilé bàbá ẹnìkan ni. Ṣé wọn ò retí pẹ̀lú mí nǹkan tó wá jẹ́ ni?
Ọ lágbára jù. Ẹ wá gbọ́ títí Abdulrasheed Bawa tó jẹ́ ti alága àjọ EFCC tó ń fún márùn tó ṣòwò lù bí ò ti dà ní Nàìjíríà, ìyẹn EFCC. Ó láwọn máa ṣiṣẹ́ pẹ̀lú àjọ INEC elétò ìdìbò láti wádìí àwọn tí ó díje dupò. Ẹ mọ́ tàn wá jẹ.
Bọ́n ṣe máa ń sọ nìyẹn. Ẹ wo, ó ti mọ́ wa lára.
Ẹ mọ́ tàn wá jẹ. Tẹ́ bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ ṣe é, kó tó bá ti kówó ẹ̀ wá, kó tó di pé ó sanwó lẹ́ẹ̀tì wọ́ọ̀dì ẹ̀ wò, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ ṣe.
Bó ṣe ń kówó wá ló yẹ kó ti bẹ̀rẹ̀ sí ní wádìí kó tó fún fọ́ọ̀mù rí pé ó yá gbà lọ́jì.
Ṣé ó dìgbà tètò òdìbò bá wá wáyé tán náà ti dìbò parí, ẹ wà lẹ́sẹ̀ṣẹ̀ wádìí?
Ìgbà tó bá Wọ́n sọ yẹn láti ti tù wá lójú ni jàre, wọ́n ti mọ bá ṣe fún wa.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀gọ̀.
Ẹ jẹ́ àfisọ yẹn ká fi tì wọ́n lójú, kọ́ rò pé lóòótọ́ lóòótọ́ là ń ṣiṣẹ́ fún. Àwa náà mọ̀ pé irọ́ lẹ̀ ń pa fún wa. Àkọ́ ẹni wọ ọ̀gbá láti sọ pé irọ́ lẹ̀ ń pa. Ó yá, ẹ jẹ́ àmà tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe ń lọ nígbà yẹn. Ẹ bá sọ pé ó yá ká máa wo ẹni tẹ máa kọ́kọ́ wọ́ díẹ̀ síta, àbí ẹni tẹ máa kọ́kọ́ tó àṣírí ẹ̀ rí pé lóòótọ́ ó kówó jẹ ló fi lọ ra fọ́ọ̀mù, àbí owó tó fi ra fọ́ọ̀mù ọ̀nà àìtọ́ ló fi rí. Ẹ jẹ́ ká sì máa wò ó lọ ná. Ṣe báwa náà la wà ń bí, ẹ̀yin náà dẹ̀ lẹ máa sọ, àwọn à ń bí fún yín.
Abdulrasheed Bawa àgọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà àfẹnuọra o. Gbogbo eléyìí tẹ́ ń sọ, gbogbo sàkámàǹjẹ yẹn kò jẹ wá, ó lè jẹ àwọn míì o, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá yìí, orí wa ti pé, a ti mọ tí ń lọ. Ìgbà àkọ́kọ́ kọ́ lélẹ́yìí tẹ́ bá lè tiẹ̀ wọ́ọ̀dì èèyàn kan tó jẹ́ pé gbẹ̀yìn gbẹ̀yìn wọn ò filẹ̀ ni.
Dá sílẹ̀ ni.
Ṣé lórílẹ̀‐èdè tó jẹ́ pé wọ́n sọ pé àwọn kan kówó òlu jẹ, ilé ẹjọ́ ti dájọ́ fún wọn pé kán lọ sọ́gbà ẹ̀wọ̀n, tí ààrẹ ti ń tú wọn sílẹ̀, tí òun làbẹ́ sọ? Ẹ wo, ẹgbẹ́ yẹn kúrò, ẹ kúrò lórí ẹ̀, nítorí pé kí ni, àwa ti mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n lábẹ́ pé ẹ fẹ́ ẹ kọ̀, Yorùbá Nation máa dúró. Lábẹ́ pé ẹ fẹ́ ẹ kọ̀, ohun gbogbo máa dúró re nílẹ̀ Yorùbá, ohun gbogbo máa padà gbọ̀n, nítorí pé àní lajú wa sílẹ̀ tí àlùbọ́ kò wọ́. Àwọn kan jìyà, ó wá ní ẹ wo ẹlòmíì ò rí ìlàjì ₦100 million láyé ẹ̀.
Ìlàjì kí ni ìlàta àbí láàrin gan, ẹlòmíì ò tiẹ̀ kò gbúrò ẹ̀rì.
Gbogbo tẹlòmíì gan ná lé ayé gan, bóyá ló wọ̀ tó fi wọlé sùn, tán bá tu jọ, tán tu jọ, kí la wá sọ? Epo wọn, àwọn tí bàálù pariwo pé àwọn ò ní ṣiṣẹ́ mọ́ látijọ́ Monday, ẹ sì ránjú lẹ̀. Ìpàdé dìndìnrín kan tí ò báwọn kan nú mu, tí ò dùn máwọn èèyàn kan lẹ́yìn ló ń ṣe. Tèmi tí ń tòótọ́, ohun tó yẹni ló yẹni o. Ẹ jẹ́ ká ṣe tó tọ́ o, nítorí pé torí ọ̀la ni o, torí ọ̀la ni o, torí ọ̀la ni o. Ẹ wo, ẹ jẹ́ máa ṣe lọ níbi tá a bá dé yìí o, nítorí àní fàkà kan jẹ̀kọ́ òṣì ní jẹ́bẹ̀ kò ní talé wa lọ́ọ̀dẹ́ kó wá. Ẹ ṣeun ṣeun tẹ́ ń wò wá rokoṣo. Ẹ kọ ìròyìn sọwọ́sọwọ́ ọ̀sàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń kọ́. Ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ máa tẹ̀lé wa lóòrèkóòrè bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Yóò mọ ju yín ṣe o, yóò mọ yẹ yín o. Ẹ máa like, ẹ máa subscribe sójú òpó YouTube wa yẹn, Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ́kẹ́ lójú amóhùnmáwòrán, òun lè máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí láti kàn sí yàrá ìpolówó ọjà wa lówó tí ò ga ni lára, tí ò ní ni lára. Èmi Razak Ìfẹ́olúwa ló ń fi àsìkò yìí dágbére wípé ó dàbọ̀, ká tún fi ayọ̀ pàdé.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Fasugba, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì làwọn kan tún pè mí. Ẹ ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ pàdé wa nínú ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé lédè Yorùbá àti Gẹ̀ẹ́sì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI